My people, na welcome, welcome, welcome back to this channel. Na this channel we dey bring on as e dey go latest news, trending news, happenings all over the world. This is Fabulous Media TV. Abeg, make we quickly chook mouth for the thing wey we get for una today. My people, Lizzy Anjorin and Iyabo Ojo, dem don enter one chance o. My people, Lizzy Anjorin, nothing, nothing wey e no call Iyabo Ojo. My people, una know say Lizzy Anjorin, she no dey hear o, she no dey hear, because if Iyabo Ojo start for her now, una know say na season film, and both of them na actress actress o, wey dem dey beef each other like this o. Now Iyabo Ojo, e don be like say the house wey she get before, Lizzy Anjorin don make us know say no be she get the house o, say na local government people na dem expose her o, my people. Abeg, make we just watch this video together. No forget to like this video, make you share am, make you also follow us for more, because na here we dey bring una as e dey go. Make we listen to how Lizzy Anjorin take put the matter, e even enter Iyabo Ojo marriage. Nothing wey e no talk o. Make we watch am together, abeg, my people. Una know say this channel na im we dey bring una the correct correct tori. No forget to share your opinion for the comment section, how you feel. Abeg, make we no waste more time at all, at all, at all. Lizzy Anjorin, na wow o. And we trust Iyabo Ojo if you come outside lásán. Abeg, make we watch.
Ṣé ọ̀rọ̀ tọ́ sí gbogbo ẹnu èèyàn? Ẹni tí ò fọjọ́ kan ṣiṣẹ́ owó rí, ẹni tó ń dókó kiri, bó ṣe ń dó ìmọ̀ọ́mù ló ń dó pásítọ̀. Gbogbo business tó ṣe ó ń lulẹ̀ ní oní fake life. Ẹni tó rent ilé tó lọ polórin kan wá máa ṣí àṣírí tú tán, ó lóun sán díẹ̀ ni. Sọ̀rọ̀ tọ́ sírù yẹn lẹ́nu? Irú yẹn ló ń sọ́ọ̀bù arúgbó ti kékeré yẹmí, kò lójú, kò ní body, kò ní kankan, gbogbo ẹ̀rí aga àga bíi igi ẹlẹ́gún. Ẹ tábà tiẹ̀ ní kẹ́ran kànyàn, á jẹ́ran tó níwo, á jẹ́ni tó ní good profile, á jẹ́ni tí ìrìn ẹsẹ̀ ẹ̀ mọ́, á jẹ́ni tó wà nílé ọkọ. Ẹni tó ń dókó kiri, ẹni tó gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, ẹlẹ́wọ̀n tó ń ráwọn èèyàn lẹ́wọ̀n, irú ròǹbòrùn akúmámojú di ẹja koté, ẹni tí ò sájé lára ẹ̀, ẹni tí ò sájé lọ́wọ́ ẹ̀, ẹni tí ò ráyé wá. Orúkọ lárí kò sówó, orúkọ lárí kò sáyé. Irú orúkọ wo la mọ̀ wọ́n sí? Òbò Ìjẹ̀ṣà, òbò pásítọ̀. Gbogbo èèyàn ń sọ̀rọ̀, àwọn tí ò láyé onítìrísọ́ọ̀mù náà ń sọ̀rọ̀. Ẹ oní ẹni tó ṣe tírísọ́ọ̀mù, àwọn tó yẹ kán já ewé sẹ́nu kán fi orò lé kúrò. Ẹ àwọn tó ti hùwà ìbàjẹ́, àwọn tó ti hùwà Sódómà and Gòmórà, àwọn tó ti hùwà òpin ayé. Gbogbo ayé ń sọ̀rọ̀. Arúgbó ti kékeré yẹmí, onítìrísọ́ọ̀mù náà ń fọhùn. Small yansh dey shake o. Òbó lè ń sọ̀rọ̀. Ẹ́ gbogbo ayé ń sọ̀rọ̀. Ẹni tí ò láṣeyọrí, tí ò láṣe là. Ìjọ táwọn yẹn ti dáyé, iṣẹ́ kí náà ṣe láṣeyọrí, iṣẹ́ yẹn kí náà ṣe láṣeyàn, iṣẹ́ kí náà gbójúlé, èèlò náà ń pa. Ọpẹ́lọpẹ́ táàkì ló jẹ́ aráṣírí wọn. Wọ́n kà bòròbòrò ní bí gbogbo ẹ̀ ṣe jẹ́. Ibi láti mọ̀ pé ògbélé rented Ṣọlá ni wọ́n. Ta ni ẹni bá po ẹ̀rọ yìí o, ẹni máa bá wa sọ̀rọ̀ yìí o, a ní sense tó wà kọ́kọ́ lọ tún ojú ẹ̀ ṣe ná, ojú àti ẹ̀jọ́ tàwọn gẹ́ẹ̀sì. Ṣé mo ti sọ̀rọ̀ jẹnu lọ? Mo ti sọ̀rọ̀ jẹnu lọ. Wọ́n dọ̀rá sí fùrọ̀, wọn ò dọ̀rá sójú. Wọ́n dọ̀rá sí fùrọ̀, àbọ̀ lọ ṣe sọ́jírì, wọ́n lọ amend òbò. Gbogbo ẹ̀ la máa gbé wá. Èmi ò kúkú ní kí nǹkan kan bí mo ṣe wà, Ọlọ́run kúkú rínú mi, Bíbélì mi mo gbójúlé. Àwọn tó lọ amend òbò, ibi tán tí amend òbò fún wọn, wọ́n kú lọ gbọ́nrán gandan ni. Lẹ́yìn oṣù kan náà tó jí. Irú àwọn yẹn, Wọ́n fẹ́ bá rú àwa tá a mẹ́ndì òbò sọ̀rọ̀, àwa tá a tẹpá mọ́ṣẹ́, àwa tá a ń ṣiṣẹ́ takuntakun, àwa tá a borúkọ ìyá àti bàbá wa jẹ́, àwa tí ò sí tírísọ̀mù ràn wá, àwa tá a dò pásítọ̀. Mo fi tèmi jà àwọn ìyàwó ànábì kan ni.
Na wa. Ah, e no shock you? E shock me. E shock me. Kai, is this thing, this all the whole thing wey Lizzy Anjorin talk concerning Iyabo Ojo, shey na true? My people, una know say this our channel, we no dey support violence. We dey make una know as e dey be. And these two women, dem be actress. See the way dem dey expose theirself. Ẹ bá ń gbọ́ nǹkan ń bẹ. Lizzy Anjorin, one question wey me I wan ask you be say, why be say you dey cast this woman? Why? She abuse you, abi she don go pay another blogger to come monetize you? Because e get some kind question wey be say Lizzy Anjorin must come outside come answer o. On the part of Iyabo Ojo, or for Iyabo Ojo, why be say you sef you go carry yourself go meet Muslim, knowing fully well where you come from? Abeg, my people, na so una don hear am. Make una share una opinion for the comment section. This is Fabulous TV with your girl Special New. We love to see you on our next one.
TV, entertainment gist, events, news, live interview, and trending updates. This is where we bring it to you. Kindly subscribe for more.